On the mix.
Ṣẹ̀ṣẹ̀ ní àbíbí inú mi kò kúkú yẹrù. Àbáyé tí ń parẹ́ lọ́rọ̀ pákásọ. Tọ́mú kò ṣẹlẹ̀ rí tó ń ṣẹlẹ̀ èèmọ́ dáyé. Tọmọdún kàkà bẹ́ẹ̀ lọ́hùn ìnira tó gẹ́. Ẹ̀tẹ́ tí ẹ gbà láàyè kì í ṣọ̀rọ̀ ìjó rárá o.
Ṣẹ̀ṣẹ̀ ní àbíbínú ní kò kúkú yẹrù. Àbáyé tí ń parẹ́ lọ́rọ̀ pákásọ.
Tó
Kó ṣẹlẹ̀ rí tó ń ṣẹlẹ̀ ìmọ̀ dáyé. Ọmọdún kàkà bẹ́ẹ̀ lọ́hùn ìnira tó gẹ́. Ẹ̀tẹ́ tí ẹ gbà láàyè kì í sọ̀rọ̀ ìjó rárá.
Ṣẹ̀ṣẹ̀ ní àbíbínú ní kò kúkú yẹrù. Àbáyé tí ń parẹ́ lọ́rọ̀ pákásán. Tó mú kó ṣẹlẹ̀ yìí tó ń ṣẹlẹ̀ èèmọ̀ dáyé. Jọmọ́dún kàkà bẹ́ẹ̀ lọ́hùn ìnira tó gẹ́. Tẹ́tí ẹgbàláyé kì í sọ̀rọ̀ ìjó ìjó rárá.
Ṣẹ̀ṣẹ̀ ní àbíbínú ní
Lẹ́mi sílẹ̀ mọ́nà làwọn bá.
Àbáyé tí ń parẹ́ lọ́rọ̀ pákásọ.
Ọ̀rọ̀ pàkásọ.
Kó ṣẹlẹ̀ rí tó ń ṣẹlẹ̀ ìmọ̀ dáyé.
Mo ti dáyé.
Ọmọdún kàkà bẹ́ẹ̀ lọ́hùn ìnira tó gẹ́.
Ṣàánú Ọlọ́run adákẹ́
Tẹ́tí ẹgbàláyé kì í sọ̀rọ̀ ìjó
rárá o. Kristian Muslim pẹ̀lú ẹlẹ́sìn kan àbáláyé. Ẹ ò fura sọ̀rọ̀ yìí kọ́ lọ́hùn mi ló ń bínú. Àbíbó lámọ̀ táyé ń lọ kò fẹ́ yẹ́rú mọ́. Ìṣẹ́mi ti ń do nípa àráyé ń rújú. Kòrólà mọ́tò táwa ṣàfihàn lọ́jọ́ tó pẹ́. Èwo tún wà nírú eléyìí èmọ̀ olúkútú. Bẹ́bẹ̀bẹ̀bẹ̀ coronavirus wá dáyé. COVID-19 táwa ò rí gbọ́ rárá. Tiwa dá ọdún tó dé lójijì táwa ń sá fún. Ohun tó mú wa ti mọ́ṣáláṣí máa tó mójútó. Wọ́n ní a máa máa kírun jímọ̀ àdẹ̀gbà bó ṣe wí. Wọ́n ń ti ṣọ́ọ̀ṣì lójú pàtó omi pínpín. Ọlídé òjijì gbogbo skul ọ̀rọ̀ tí ń rújú. Ṣé kìí ṣe pé o? Bàbá ọgbọ́n, ṣé kìí ṣe pé pẹ́rẹ́ ti bẹ̀rẹ̀ sí fẹ́yẹ̀ o? Àní ṣé kìí ṣe pé parẹ́ ti bẹ̀rẹ̀ sí máa ṣe? Ṣé títọ́ ò máa dé lọ kò fẹ́ yáyé mọ́ o?
Ṣẹ̀ṣẹ̀ ní àbíbí.
Ẹ̀ṣẹ̀ ní àbíbínú ní kò kúkú yẹ.
Àbáyé tí ń parẹ́
Láṣẹ nílẹ̀ yọba ṣẹ̀dá yóò
Kó ṣẹlẹ̀ rí tó ń ṣẹlẹ̀
torí tó ṣẹlẹ̀ ẹyẹ nìkan ọmọ rárá o.
Ìnira tó gẹ́. Tẹ̀tẹ̀ gbàláyé kì í sọ̀rọ̀ ìjó rárá.
Gbogbo ẹni tó máa lọ́hùn pè ní káké sí. Gbogbo ẹni tó mọ Ọlọ́hun pè ní káké sí. Kẹ́ni mojú ẹ̀ dákun bá wa pé bóyá jẹ́. Kí múmìnì gbé Kùránì rẹ̀ ogún dáyé. Kí Kírísítẹ́nì ó fi Bíbélì ké sólúwa. Gbogbo ọ̀nà yóò tá a bá dẹ̀ mọ̀ pátápátá o. Gbogbo ọ̀nà yòówù tá a bá dẹ̀ mọ̀ pátápátá. Tá ń fi pé kákèsí òkò jẹ́ ń kíá. Torí pọ̀rọ̀ yìí kọjá ọ̀rọ̀ ẹ̀sìn kan ṣoṣo. Kápánúpọ̀ ké sọ lọ́hùn kòrò mọ́wọ́ dúró. Ó ti máyé gbóná mọ́ wa kòrò tí ń kárí. Event centers ti di tó ń gbé tí ìyẹn kéré. Social gathering wádìí táwọn èèyàn ń sá fún. Ayọ̀ rẹ̀ òkú kú lè bọ̀ rẹ̀ lọ́wọ́ mọ́. Lílọ bíbọ̀ àti rògbò ìdọ̀ra bomú. Lílọ bíbọ̀ àti rògbò ìdọ̀ra bomú. Sáwọn dára báyìí kí ló kùnà bá máa ṣe ó. Sáwọn dára báyìí kí ló kùnà tá a máa ṣe.
Ṣẹ̀ṣẹ̀ ní àbíbínú ní kò kúkú yẹrù.
Ọlọ́wọ́n bá.
Àbáyé tí ń Kàkà sọ.
Àwa ò fẹ́ o. Àwa ò fẹ́ o.
Kó ṣẹlẹ̀ rí tó ń ṣẹlẹ̀ ìmọ̀ dáyé.
Ó káàyè o.
Kàkà bẹ́ẹ̀ lọ́hùn.
Ó káàyè o.
Látọ̀kẹ́. Ẹ̀tẹ̀ gbàláyé kì í sọ̀rọ̀ ìjó rárá.
Rárá o. Ẹgbẹ̀rún ọgbọ́n òde tí ọba mi tó dáyé. Ẹsẹ̀ dúró náà ta ló dẹ̀sẹ̀ tó wá kárí. Kárí ayé pátá èyí galaga jù mú dáyé pẹ́. Mi ò rò pé irú èyí ti kọ́ ṣẹlẹ̀ rí lágbàáyé.
Àrùn kan lè gbéra kárí àgbáyé lọ́gán. Ọmọ òyìnbó kò tún máa dùn láwọ̀. Ewu ni ó sọ kọ́ńtì tó lágbára dọ̀lẹ́ pátápátá. Ìwé òmùgọ̀ ló fi láwọn ọ̀jọ̀gbọ́n lọ́wọ́. Tó mára Mẹ́ka tó ti ara mú pa pínpínpín. Sanitizer gbéra ọ̀dọ̀ kan wọ́n rí rí. Sanitizer gbéra, sanitizer gbéra ọ̀dọ̀jà tó wọ́n rí rí. À ń fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ nínú ọkọ̀ tí tó ń sá fún. Òyìnbó tá ń bá ya fọ́tò lànà tí dẹ́ni. À ń rí tá à ń mèrè lójijì à ń sá fún kú. Béèyàn kan ti Ṣáínà dé tẹ̀lé ayé amújó. Béèyàn dé ń sẹ́yìn láti Ṣáínà ayé améré. Coronavirus ti ń sun àwọn ọba tó dáyé. Mo sọ pé tẹ̀lé ká. Mo sọ pé èèyàn tó lè ká tó lè dàbí ẹni láyé.
Ṣẹ̀ṣẹ̀ ní àbíbínú ní kò kúkú yẹrù. Àbáyé tí ń parẹ́ lọ́rùn pàkàṣọ. Lọ́mú kó ṣẹlẹ̀ rí tó ń ṣẹlẹ̀ mọ́ láyé.
Ṣẹlẹ̀ rí tí ń ṣẹlẹ̀ kárí ayé o.
Ìnira tó gẹ́ ẹ̀tẹ̀tẹ̀ gbàláyé kì í sọ̀rọ̀ ìjó rárá.
Tọ́mọ Ádámọ̀ bá ronú jinlẹ̀ dénúdénú, àwọn ọmọ pẹ̀sẹ̀ táwọn dá ti papọ̀ yanturu. Ìsáná sálà tọ́ òun tó ṣẹ́ ńlá wí. Àmọ́ tọ́lì àwa sọ̀lìyà tí ń wáyé. Bẹ́ẹ̀ èèyàn kan bá lọ tó àdánwò tó dá dúró. Jẹ́jẹ́ mọ́jọ kó lè bèwò rẹ̀ lọ tó bá dé. Sísí táwọn sítan kì ní yàrá amúkálá.